Bí òní.
Ure, ure, ẹyẹ kan èké lóko ure.
Dẹ̀sán ọlá ọmọ bàmí ládìrán ọmọlújíjẹ fọ̀nyẹ́jà wẹ̀rin ńlẹ́ o. Dẹ̀sán ọlá ó ti ṣẹ̀yẹ bí ọ̀kan làwọn fìlà oyè lówó yí kẹ̀kẹ́ ìbò lówó ẹ̀ṣọ́ bòkun òtítọ́ gbèmí lẹ́sùlẹ̀ ẹ̀ wò là ní o. Dẹ̀sán ọlá ọmọ ayíbòkun èrò wọ̀tí ọmọ alábá owó ọmọ ẹnìkan làjú gbé ní lọ ọmọ Lisa sọ́bàdé.